You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ó ní elégédé ń ga lórí ẹ̀mú oko ó balẹ̀ lọ́wọ́. Ibi ìkòkò ọmọ mi nílẹ̀ ẹ̀kú. Ibi ìlú kò mọ́ tó fi dé sí inú ẹ̀kún wọn ò láfiwé ẹ̀rọ àlìsí kò kọ́ àkíyèsí gbogbo ara ló fi ń ṣòro. Nísìnyí ò máa wò bẹ́ẹ̀ ohun gbogbo ní sẹ̀pẹ́. Ohun gbogbo ní sẹ̀pẹ́.
Óbí kò bá sí ti Allah ní ìyàwó bá jẹ ọdẹ. Bí kò bá sí ti Allah ní ìyàwó bá jẹ ọdẹ. Ọpẹ́lọpẹ́ Allah ló gbàyà lára rẹ̀ o. Ó ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo ní ó ti lọ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Ibi tí ó dìran mọ́ àlà tuntun wọn sì lọ. Ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Ẹjọ́ ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Èyí bí tó dìran mọ́ àlà tuntun wọn sì lọ. Ẹ̀sọ́ fún Sátánì pé ó ti lọ. Ọ̀yà ilẹ̀ ti ṣú. Nísìnyí àlà balala. Ó àlà balala. Ó di aláàlà rẹpẹtẹ. Ó di aláàlà rẹpẹtẹ. Nísì bébì tó kàn tó dà lọ́mọ. Àwọn ìta ìní ká lágbára lóra. Kàlá àlà rẹpẹtẹ. Wọ́n lọ sọ́dọ̀ bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi. Gbogbo lọ sọ́dọ̀ àwọn bọ́dà rẹ. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé wọn gbà mí ní musician. Mo fẹ́ gbégbé tèmi gbà wọ́n kó má lọ pa gbogbo orin tó. Iṣẹ́ gbé báàgì yín dání. Ẹ̀yin ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ máa bá lọ fọ́tò lórí ibẹ̀ yẹn. Ẹ máa bá mi gbàdúrà fún. Ẹ jọ̀ọ́ bá mi gbé máìkì kejì fún Uncle Joe àti ọkọ mi tí gbogbo wọn gba kinní tí wọ́n pín sójú tí wọn ò fẹ́ mi ń bẹ̀. Ẹ bá mi mú fún ọ̀rọ̀.
Ọlọ́run ìjọba Ọlọ́run ṣùpà, Ọlọ́run àwọn bàbá wa, mo fi èyí tí ń ṣe ọmọ rẹ lé ọ lọ́wọ́ lónìí tó ń ṣe ayẹyẹ ìgbéyàwó ní orúkọ Jésù, Olúwa bá mi wà pẹ̀lú rẹ̀. Ó fi ẹbí Àǹjọ́rìn sílẹ̀, ìṣe nípa ti ikú, ìṣe nípa ti àìsàn.
Ẹjọ́, what is happening with the mic?
Ó ń lọ darapọ̀ mọ́ èyí tí í ṣe àyànfẹ́ rẹ̀, tí í ṣe ẹni bí ọkàn rẹ̀ lónìí ní orúkọ Jésù, Olúwa bá mi wà pẹ̀lú rẹ̀. Ilé ọkọ náà tó ń lọ, Olúwa mo bẹ̀ ọ́, bá mi ṣe ní ibùgbé ayọ̀ fún un. Bàbá, bí ó ti ṣe ń lọ síbẹ̀, gbogbo àwọn aṣíni nípò padà ní orúkọ Jésù, bá mi yí wọn padà lọ́nà rẹ̀. Bí ó ti ṣe ń lọ síbẹ̀, bàbá, ìdùnnú tó ń bẹ nínú ìgbéyàwó ní orúkọ Jésù, Olúwa bá mi fi jogún fún un. Bíbélì sọ wípé ọmọ ọmọ ni ìdùnnú arúgbó, èyí tí ó bá bí níbẹ̀ òun ni ìdùnnú àwa ẹbí, òun ni ìdùnnú ẹbí kejì pẹ̀lú. Ní orúkọ Jésù, bá mi pèsè fún Ọlọ́run. Má ṣe jẹ́ kí ó yàgàn ọmọ, má ṣe jẹ́ kí ó yàgàn owó, má ṣe jẹ́ kí ó yàgàn ohunkóhun. Bàbá, ní àkókò tó ń lọ yìí, ní orúkọ Jésù, mo fi lé ọ lọ́wọ́, nítorí pé igbá tí a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́, bẹ́ẹ̀ ni àwo tí a bá fi lé ọ lọ́wọ́ kan kì í fàya. Tó bá jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, mo fi orúkọ rẹ, mo fi sìn ín ní orúkọ Jésù, máa bá a lọ. Má ṣe jẹ́ kó rógun ìdààmú, má ṣe jẹ́ kó rógun wàhálà, ogun elénìní má ṣe jẹ́ kó yà lọ́nà rẹ̀. Bàbá, a bẹ̀ ọ́ lórí ìrìn àjò ayé rẹ̀ àti ti arákùnrin rẹ̀ ní orúkọ Jésù, bá mi tún ọ̀nà wọn ṣe.
Àmín.
Ní orúkọ Jésù, bá mi tún ọ̀nà wọn ṣe.
Àmín.
Gbogbo ojúkójú tó lè máa ní ìkùnsínú sí èyí tí ṣe ìsopọ̀ yìí ní orúkọ Jésù, irú ojú bẹ́ẹ̀ bá mi bù fọ́jú lù wọ́n.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó bá ń ro èrò aburú sí wọn nínú ìrìn àjò yìí ní orúkọ Jésù, irú àwọn ọkàn bẹ́ẹ̀ Ọlọ́run bá mi yí wọn lọ́kàn padà. Tí wọ́n bá wá kọ̀ láti ronúpìwàdà ní orúkọ Jésù, bí ilẹ̀ ti ṣe lanu tó gbé Kórà, Dátánì àti Àbírámù mì, jẹ́ kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Ayọ̀ Ọlọ́run kó wà pẹ̀lú rẹ, ẹwà ògo Ọlọ́run kó máa bá ọ gbé. Ó ti ń lọ lónìí pẹ̀lú ìdùnnú, ò ní fẹkún padà wá bá wa. Ní orúkọ Jésù, wọn ò ní fẹkún gbé ọ padà wá bá wa. Bó ṣe ń lọ lónìí pẹ̀lú ayọ̀, nígbàkigbà tá a máa rí ọ, jẹ́ ká máa rí ọ pẹ̀lú ìdùnnú.
Àmín.
Jẹ́ ká máa rí ọ pẹ̀lú ayọ̀ ńlá.
Àmín. Ẹ jọ̀ọ́ bá mi sọ fún ní máìkì.
Ẹ̀mí mọ́ Ọlọ́run kó máa bá ọ gbé.
Àmín.
Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín. Wá dìde sókè. Lizzy Ìbùkún Olúwa Aishat ọmọ Àǹjọ́rìn tó ti di Lawal lónìí. Wàá bẹ̀rẹ̀ sí í gbé ẹsẹ̀ yẹn ní kọ̀ọ̀kan báyìí. Wàá kàn máa ní ah, ee, ọ̀rọ̀ mi tún já sí yanu. Ah, ee, ọ̀rọ̀ mi tún já sí yanu.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.